Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀ kó tó pè mí sí fíìmù, ó nírú aṣọ tí màá kọ́kọ́ rí lọ́rùn ẹ̀. Ó ní lè pè mí sí fíìmù tó rò mọ̀ dà ẹ̀sà bíngò, olóṣó olódo, olóṣó òtòṣì olódo. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? O ò lè lè bá kí ló fẹ́ wọ̀ ẹ olóṣì olóṣó olódo. Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ pé ta ni sí fíìmù tẹ́gbẹ́ ń bígbò? Ṣé mi máa ń gbé báàgì ₦30,000 ni? Àbò òṣìrì, àbẹ́mi ń jọ pàǹdà, àbẹ́mi jàǹbá sẹ́dọ̀ àwọn tó máa ń bá wọn polówó góòdì, wọ́n máa ní kò gbọ́dọ̀ há o. Ẹ̀rí ẹ̀rí àbò òṣìrè ní ẹ́sà bọ́ọ̀dù wo. The more you come, the more láyé ṣe máa rẹ́sìn yín, torá adákẹ́ láyé ò ṣe mọ̀ yín tán. Orí ẹ ti bàjẹ́ sábọ́ọ̀dù ń pè ta ni sí fíìmù. Ẹ̀yin ìyá aláya yín lè wọrú aṣọ yìí nínú fíìmù, ó lè wọlé nínú fíìmù. Abóṣì èrè ẹ oní fake life ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ raṣọ wọ̀, ṣẹ́ni tí ò raṣọ wọ̀ máa ń pa láṣọ sí pàtí àbó ń pè sí fíìmù? Abóṣì èrè. Ẹ̀yin tẹ́ ẹ̀rọ oúnjẹ jẹ, ẹ̀yin tẹ́ ẹ ṣá tàwọ̀tàwọ̀. Orí bí skin mi ṣe ń glow ni. Ó mọ̀ pé tí n bá wọ kámẹ́rà pẹ̀lú yín, ìyá aláya yín máa nà yẹn pa ní hands down. Easy òun wọ̀ṣà ìlara ò lè jẹ́. Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀, olóṣù olódò. Wọn bá pẹ̀ sí fíìmù olóṣù olódò, wọn bá pè wọlé olóòṣè fíìmù mọ́. Irú fíìmù yìí ni máa ṣe. Wọn bá gbọ́jà mi kalẹ̀ pẹ̀lú fíìmù tẹ́ lọ yáwó yà, èyí tẹ́ yà ń jọ sí, wọ́n sì ń lọ yín lọ́rùn kiri inú ẹ̀wọ̀n tẹ́ ẹ̀ tí ìrówó san. Kó sì lọ ẹ́sàbọ̀dù, kó pa ẹ̀ orí burúkú lọ lórí burúkú. Ìwọ tó ti yọ complete òbú ẹ síta at age of 13, ìwọ tí gbogbo ọmọ ẹ méjèèje wọ́n ti ya gánnigan, bá pè mí sí fíìmù àwọn alákìísà nítẹ̀ láṣọ lọ́rùn, ẹ fẹ́ pa láṣọ ẹ tẹ.
Ṣé o ti náwó sẹ́nẹ̀tì tán ni?
Irọ́, ó wà àwọn kọmíṣánná ni. Ìgbéraga yìí lórí irọ́, gbogbo ayé wọn lórí òfò. Forever là ń gbọ́ngbà kan, forever gbogbo ó ti di wẹ́lò báyìí, ó ti di láíláí sọpá, ó ti di wìmù. Wọ́n bá bẹ̀rẹ̀ orí burúkú fake life yẹn, wàá fẹ́ lè máa sọ pé God wọn ẹni bó ti yá wa. Ẹ òkú 20 ọdún ni kò ń ṣàjèjì sàárè. Wọ́n bá ti bẹ̀rẹ̀ orí burúkú, ó ti yé wa. Àwọn tí òye lóye. Baby pink, you know that baby pink now. I love you too. Àwọn lóbò lẹ́wù, àwọn lóbò lẹ́wù, dókó gbowó, dókó mu gbó. Ẹ yín kẹ, ẹ̀yin onímukúmu, ẹ̀yin onídòkúdò, ẹ̀yin olòṣì. Àgbétani sí fíìmù? Fíìmù wèrè wo lẹ̀ ń yà? Fíìmù olórí burúkú, fíìmù tí ò lógo wò, fíìmù ẹ̀sìn wo ni wẹ́sàbọ̀dù ń bá wọn yà kiri àdúgbò? Wọn mígì bíbí tatos ìṣe wa kiri inú ayé ni. Alẹ́ ẹ̀ tó bàtà ẹ̀, ẹ̀ tó ń talẹ̀ property, ẹ̀ tó ń ta estate. Ìwọ tó ṣe fọwọ́gùn lè gbóòórùn mú. Ọpẹ́lọpẹ́ ọmọ tó tẹ, ọmọ tó tí gbogbo ayé ń dáwó fún, bí ó bá sáàzó tó tẹ lọ́jọ́ ńlé onípòsí. Ẹ̀yin tí ìlèrò owó ṣe nǹkan kan ni kó ṣì nípa kíní ó ṣì ó ṣì. This baby pink, this onion, this onion ó ṣì. It's true. Ó ṣì. Thank you jàre. Abẹ́ máa gbọ́ orí ìyá ẹ ni yóò bá sọ pé lọ pé Haruna Ìṣọ̀lá tẹ́ lọ́jọ́ ńlé onípòsí, níbo lẹ̀ bá wà lẹ́nìí? Ẹ kó ṣì kó ṣì lọ.
Ní olórí burúkú Lizzy, ọ̀rẹ́ tímọ́tímọ́ lò.
Ìwọ lolórí burúkú, àwọn tó gbéṣẹ́ wá fún ẹ lolórí burúkú, Gistlover lolórí burúkú, tọmọtọmọ yín tẹ́ ẹ ní jèrè ọmọ. Olórí burúkú leléyìí, ẹ̀yin olóṣì, ẹ̀yin tẹ́ kóbó.
Àtàbújá àtèkó, gbogbo orin àjò yín òfo ló mú. Your level no dey even make them fear. No, wọ́n mọ level yẹn, ẹ̀rù ń bà wọ́n, so àwọn náà fẹ́ ta bíọ́bíọ́. Odidi estate merchant tó dẹ̀ tún ṣiṣẹ́ míì tí gbogbo wa ń rí pé ó ń ṣiṣẹ́, ó ń wọ́zù, máa gbàṣọ ẹ̀ sọ́rùn jẹ́jẹ́. Ìwọ ló lórí burúkú Esabod, sugar mummy at 13, gbogbo àwọn ọmọ ẹ méjèèje náà ti fún ní cocaine mu, wọ́n ti da gan ni gan. Ìwọ ló lórí burúkú Gistlover, ló lórí burúkú olòṣì, awáyé má ṣe rere mọ̀sùlùgbà lágídí fagídí ló gbà tí ò jẹ́ èèyàn nú ayé, olè ọ̀lẹ, olórí burúkú, awáyé má ṣe rere. Á bá wọn ṣe lénìí, bó bá ti rí rent ayé lọ́dọ̀ wọn, á bá wọn ṣe bàlàbòlò, bó bá ti sáfẹ́rẹ́, ẹyẹ ti fò, ẹyẹ ti fò. Ìwọ olórí burúkú Esabod, ìwà ṣiyèrè, ó máa ṣègbè tọmọtọmọ ẹni Esabod, àti wa àti Gistlover, àtàwọn tó gbéṣẹ́ fún, àtàwọn tó ń ṣiṣẹ́ fún, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà, ẹjọ́ máa ṣòfò ẹ̀mí tọmọtọmọ yín ni. Lórí burúkú, ṣe fíìmù olóṣó olódo lè ṣe, olórí burúkú, olè, olóṣì, olórí burúkú, ọmọ ọ̀run kírun máa fọ̀rọ̀ pa yín síbi ní ẹ̀mí yá fẹ́ bọ́ ẹ̀yìn kẹ̀ ẹ lè rí draw ẹ lòṣì. Ogódùn ro làgbẹ̀dẹ̀ ń pọkọ́ta, ó dùn fún yín lẹ̀ ní nǹkan kan lórí jọ́ta ti mọ̀ yín bíi rent, bíi fake, bíi borrow, ẹ̀dẹ̀ rent camera kẹ́ máa ṣòṣì kiri ìgboro la mọ̀ yín sí. Ó ṣì olóṣó olódo, olóṣó olóṣì olódo lòṣì ìdìrìn òpònú. Ó lọ tẹ́lẹ̀ ni o, ó rò pé owó wà ń bẹ̀. Wọ́n ti gbọ́ pé à ó mọ alágbájá, ó mọ tẹ̀mẹ̀dù mọ́ ọmọ pé kò sí kókó. Àwa ń sọ fún yín gbà yẹn pé kò sí nǹkan kan.
Òun àti Ìyábọ̀, máa fi fídíò kan.
Olórí burúkú ni, ẹ má dá lóhùn o, ẹ má dolóṣì lóhùn o, ẹ má dá wáyé má ṣe eré lóhùn o. Ẹ ayé tí you dey laugh, ẹ má dolórí burúkú lóhùn o. Dòdò ń dá wà ní Lizzy o, mò ń dárìn mi ni o, mi ì mẹ́ anybody. Ẹjọ́ o, ẹjọ́ o, mò ń dárìn ni o, mo rọra ń lọ ni o. Ah, fabric àwọn tó gánú ayé ni ẹ iṣẹ́ ostra ni wọn bí yéèyàn ẹ. Bọ́sù ọ̀nàzù ẹ confirmation ó òun kò lè rí wọn nínú 100, kò lè rí wọn draw kẹ ẹ ń gbé lọ 50, tó bá ní o lè rí draw, that means pé 50-50 àárọ̀ kò lè rí wọn nù mú. Thank you jare. Too beautiful with the colours. Yes, I have purple gele, I have purple shoe and bag, I have baby pink shoe and bag to match it.
Tán send sí mi nìkan play láti jọ ìmọ̀ ọ̀rẹ́ tí.
Kó sì lọ orí burúkú lọ, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ta ni aṣọ làwa ń tà ń bí adẹ́ńtalé àǹtalẹ̀ California Paradise City. Ẹ kó sì dànù, kó rí burúkú yín lọ. Ẹ má fi wá promote glory yín tó ti dẹ́ẹ̀dì pa, tó ti dẹ́ẹ̀dì dànù dànù. Kó sì lọ, lọ máa tó lóṣù olódodo òfò yín síwájú. Kó sì lọ, dandan ní kẹ́ mention Lizzy. Kó rí burúkú lọ, lòṣì ní yín jàre. Rent camera máa ṣorí burúkú kiri àdúgbò. Ó sì lọ, ẹ̀yìn ń taṣọ ní abẹ́ ń talẹ̀. Kó sì dànù. Ẹ̀yìn tọ́stra ni bẹ́yìn tàtà lọ. Ó sì lọ. Ẹ já play, já play second one. Máa fún ya ẹ jẹ.
Gbogbo fíìmù Ajá Àràbùkà tí ò gba award lé lórí tó.
Ò gba wọ́ọ̀dù bọ́ ayé mọ̀ mi. Fíìmù olórí burúkú wo lẹ́yìn yàtá ayé mọ̀ yìí? Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ yáwó ṣe fíìmù, tẹ́ ẹ tún rówó san, tẹ́ ẹ jẹ gbèsè, tẹ́ ẹ lọ́mọ lọ́mọ lẹ́pọ̀n sẹ́yìn, ẹ tún ṣẹ̀wọ̀n. Kò sí ní tẹ́ ẹ dáwọ́lé tó yọrí sí rere. Ẹ yẹ ẹ ṣe nǹkan kan, kò sọ́jà tẹ́ta ẹ yọrí sí rere. Ẹ tún yáwó ṣe fíìmù, ẹ rówó san, orí burúkú lẹ̀ ń bá kiri. Kò fó Tinubu ẹ lè bá, kò fó the first lady ìyá yín, owó náírà bet ẹ rí mú. Ìlara lẹ fi ní kán gbé launching ẹ lọ, ẹ rí mú. Fíìmù wo lẹ ṣe tá a mọ̀ láyé yìí?
Ajé wà lọ́wọ́ tèmi, ẹ̀yin ò lájé lára. Gbogbo ajé tó yẹ kó wà lára yín, wọ́n ti gbà tán. Ìdókúdó pọ̀ jù. Olórí burúkú ṣọ̀pọ̀n kéku ẹ. Ìwọ tó ń sọ̀rọ̀, ìwọ tó fẹ́ sọ̀rọ̀ fíìmù, wá gbọ́tàn gbèsè ayé ẹ̀ náà. Ẹni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́ wò. Ìwọ náà máa bọ̀ náà, wá gbọ́ ìtàn gbèsè ayé ẹ̀. Mò ń gbọ́, kí ló ṣe ìyá ẹ̀ jàre?
Tó fọmọ kékeré sílẹ̀. Ọ̀dájú ìyá.
Ọ̀dájú ìyá, olórí burúkú ìyá ló bí ẹ náà. Báwo ni wọ́n ṣe máa mọ fíìmù tó dùn? Ó rí pé ibi tó tò sí ó jẹ bíbọ ni. Ó rò pọ́ bẹ́ẹ̀ wà ń bẹ́, ó rí pé nǹkan kan wà ń bẹ́. Ó mọ̀ pé mi ò rẹjọ́ ẹlẹ́jọ́. Ó débẹ̀ tán, ó rí pàṣálẹ̀ ni, kò sí nǹkan kan. Ebi dé, gbogbo ìràwọ̀ yín lọlẹ̀. Bí ìràwọ̀ ṣe lọlẹ̀ náà nìyẹn lóṣòdì. Àwọn tàbújá, ìràwọ̀ wọn lọlẹ̀. Gbogbo àwọn olóṣèlú tó tẹ́rí síra wọn lọlẹ̀. Súnmọ́ kíràwọ̀ ẹ lọlẹ̀ ní orí pé ìràwọ̀ gbogbo yín ló ṣá bálábálá. Kò ṣí tó ṣì gbọ́rù ìyá tó bí ẹ. Mò ń gbọ́.
Láti kékeré. Ní age 13, máa tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n mú wá sí ìlú òyìnbó.
Sọ fún wa. Nǹkan tó yẹ sọ bẹ́ẹ̀ ni pé ó padà pàyà yẹn ni. Ìyá yẹn ń Tàdé, ó pa, ó wá gbé lọ síbi tán ti ń bèèkì àwọn òkú. Wọ́n bá sùn yẹ, wọ́n rọ eérú yẹ sínú ìgò, ó wá mix ẹ̀ mọ́ gbó fọ́dún bíi 3. Òun ló ṣe ń sọ pé ìyá òun kì í ṣe òun ló yẹ kóun gbé lọ lóyìnbó, torí ẹ̀ ló ń kú ṣe pàdánù tóun ní kàn fẹ́rù ẹ̀ sínú ìgò kó máa fi lágbó. This is violence headquarter. Ah ah.
Age of 13.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa gbé sugar daddy torí
Lórí burúkú ìwọ tán ti yọ tẹnu òbú ẹ síta, complete body tẹnu òbú ẹ tán ti yọ pẹ̀lú engine, pẹ̀lú ring, pẹ̀lú block nú engine. Age of 13, wọ́n tó ń gbólóṣó pẹ̀lú máa sọ fún wa fíìmù tó dùn àti fíìmù tí ó dùn. Ó rí ibi tó end ayé ẹ sí. Mo dá pé fake life, wọ́n bá ti gbé kámẹ́rà yàlà yòlò yàlà yòlò, ẹ ti rò pọ̀ bẹ́ẹ̀ wà ń bẹ̀, ó gbẹ́nu síbẹ̀, ó rí nǹkan kan pọ́nlá. Ó rí ìtorí àwọn tẹ́ ẹ ṣe gbẹ́nu lọ, àwọn yẹn gan ti kó bàtà sábíà, wọ́n ti ṣe kí ni, wọ́n ti lẹ̀ má o, wọ́n ti ya sí máa yú ló bá tán, ọwọ́ àwédòfo gbogbo ẹ̀ bá tán. Ó yá, sọ gbésí ayé ẹ fún wa, olóṣì.
Fúnra mi mò ń rárá mi lọ Yéjídé, èmi mo sanwó fún ara mi.
Ó ní fúnra òun lòún rán iye òun lọ lédi. Ẹ tún gbọ́ mi ìsìn, fúnra ẹ̀ ló ń rán ẹ lọ yédi gbé. Ẹ sáré gbélé ká tó máa lọ. Ẹ máa gbẹ́ tó lóun lòún rán òun lọ yédìdí o. Ẹ máa gbọ́ o. Àwa òun, àwa material la máa ń múlẹ̀ bí material gidi. Ẹ máa gbẹ́ tó lóun lòún rán òun lọ yédìdí. Jọ gbèsè fún wa, kí ló sọ?
Number one, shape of Omega is abnormal. It's weird. But the house mo lọ girls school mo lọ.
Shape òbu ẹ báyọ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mummy, ó ti ń dún àwọn bàbá ẹlẹ́rọ ata, àwọn bàbá tó agbẹ́gi lódò agbẹ́gi lérè. Ṣé wọn wà ní yọ? Ṣé bòbò wà ní tóbi? Ṣé bòbò ẹ gbọ́dọ̀ tóbi? O graduate wọ sugar mummy at 13, ó ti ń dókó at 4 and 5. Bàbá ẹ ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀ experiment. Òbò ẹ ti gbórín. Òbò ẹ tó jẹ́ pé garawa jìngún ni wọ́n ròyìn pẹ́lòmíì tó bá ń tún pátá báyìí pé ó fẹ́ wọlé, òbò ẹ ti gbé mì, wọ́n ṣẹ̀ wá máa wá okùn. Wọ́n ròyìn nígbà yí ẹ, okùn tán fi ń fa kànga, ó wọ́n bàjẹ́ nìbàdàn, ó wọ́n bàjẹ́ nìbàdàn. Kí ló sọ jàre ń pọ òbò ẹ?
Jídé Girls Grammar School, òbò mi nìkan ló tóbi jù ní gbogbo dormitory.
Ahẹ́n, òbò ẹ nìkan ló tóbi jù ní dormitory. Báwo ni bàbá ẹ ṣe máa rán ẹ ní school? Ṣé bó sọ fún wa ń sìn pé wọ́n nìkan ló ń dáràn rẹ lọ? Ó tún wá sọ pé Yéjídé Grammar School, boarding school. Ṣẹ́ni tó ń ṣolóṣó máa ń dáràn rẹ̀ lọ sí boarding school? Ṣebí inú boarding ló máa wà tó máa máa sùn? So inú boarding yẹn náà ló ti ń fo fence lọ ṣolóṣó, ló ti ń dáràn rẹ̀ lọ. Wèrè ní ẹ, wèrè onímẹ́ńtà, ó lọ́pọlọ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó tó yìí.
Ẹ gbọ́.
Tí n bá bù ẹ̀jẹ̀ ń kúkú ẹ̀, mo kú ti dàgbà, kò kú wúlò. Ṣẹ́rí ẹ bó ṣe kún ọwọ́.
Ó kún, ó kún.
Ọwọ́ mi ló ti ń gbọ̀n báyìí, ẹ bó ṣe ń gbọ̀n.
Ó pọ̀.
Ó nìyí o, ṣẹ́rí.
Ó pọ̀.
Má ga o.
Iṣu òbò yẹn pọ̀.
Ìwọ tó bá gbé children yẹn, tó bá gbé sórí bí àjẹpọ̀ tí bá yẹ children yẹn jẹ́. I hope I'm communicating with the adult.
Yes, you are communicating.
Ẹ̀rí tí n bá wọ leggings báyìí, òbò mi máa ń wúkọ́ síbẹ̀ yìí. Ṣé ẹ mọ̀?
Achievement kan ṣo tó ní, òbò ẹ tó wù ní, ìwé òkà, iṣẹ́ ọwọ́ òkọ́, iṣẹ́ òṣe, òbò ṣe ń ṣẹ̀sín lọ́jọ́ alẹ́. Òbò lẹ̀wù, aṣọ òbò orí irú ròǹbòrùn orí burúkú táwọn tó ń tẹ̀lé ẹ kiri náà ń gbé nìyẹn. Òbò yìí náà ń ta òbò ní títà, wọ́n tòbò títí òbò tòṣì mọ́ wọn lábẹ́.
Kò sí bó ṣe lè big tó láyé dó wọn láàrin oṣù kan, àdótòṣì wà lára wọn, torí material tó máa fi subject èèyàn sí kú náà máa ń wà kiri. Kó sì lọ, ẹ ti gbọ́ o. Ó yá, kí ló sọ fún wa pé yẹ ẹ ṣe jàre? Mò ń gbọ́, sọ̀rọ̀ sọ̀rọ̀.
Gbogbo àwọn ọmọ bàbá mi dẹ́ wà ní boarding house.
Àwọn bàbá ẹ wà ní boarding house, bó gbọ́ òbó tiẹ̀ tó yìí, òbó ẹ ò gbá boarding house. Ó dẹ̀ sọ fún wa bẹ̀ yẹn ń sìn oní boarding house ló wà Yéjídé. Ó tún sọ ń bí ń sìn ló wà, àwọn bàbá ẹ wà ní boarding house, oníwọ̀ nìkan náà rán o bọ́rọ̀ ẹ wo bí ó ṣe tálì. Ó ta òbò títí ó ta kádàrà orí ẹ bó ṣe rí, bó ṣe rí bí gbá pàkátà tó fi ń gbẹ́bọ fáwọn ẹgbẹ́ lóríta mẹ́rin tí ò kí ń dààmú àlejò. Wo bó ṣe rí ganga, ó ṣàyà ganga bí àyè ebólo. Wo bó ṣe rí olórí burúkú ẹlẹ́nu bíi napin onítọ̀. Wo bó ṣe ṣàtàwọ̀tàwọ̀, ohun tó kù ẹ kù, awọ ló kù mí kù, ẹ má nawọ, ẹ má nawọ. Òbó ti kọ̀ǹdẹ̀, idán ti fọ́pọ̀, ìyẹn ti yàyà kàkà. Ibi ẹ sábọ̀dù, ọkàn yóò ní balẹ̀. Wo ẹ̀yin tẹ́ kàwé, ẹ lè mú 1 over 100 ń bì. Ẹ kọ́ṣẹ́ ọwọ́ èmi kọ́, ẹ níṣẹ́ èmi ní. Àdótòṣì wà lára wọn, òbòlẹ̀wù. Mò ń gbọ́, mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, sọ̀rọ̀ sókè wèrè.
Mi ò sunkún torí tí mo kàn ń mò ń rántí sórí ayé mi ni.
Wọ́n ṣe yọ complete òbò ẹ.
Mo ti jagun mi ò. Ẹ mọ̀ pé tó bá ń tagbó.
Lórí burúkú, ó ti fòbò jagun títí wọ́n ti yọ complete òbò.
Ajagun gba monetization.
Ajagun dóòyàn pa ìkan tún wà. Ẹ tún gbélé yẹ̀yìn èèyàn, ẹ tún bá mi sáré gbọ́ eléyìí kẹ́ ẹ tó lọ. Ẹ ó dàn, ẹ tún sáré gbọ́ eléyìí. Iṣẹ́ kí ló ló máa ń ṣe jàre? Ẹ máa gbọ́ ẹ sábọ̀dù, iṣẹ́ kí ló ló máa ń ṣe jàre?
Tí bá ń fẹ́ ọkùnrin, máa ń dọ́kùnrin pa ni.
Ìtorí ẹ̀ lọ̀rọ̀ yín ṣe wọ, èmi máa bá yín ṣe fíìmù olóṣó olóṣì olódo. Báwo lẹ ṣe máa expect mi wá bá yín ṣe fíìmù olóṣì olóṣó olódo? Ṣèmi ṣe olóṣì bíi titi ẹ? Ṣé o gbọ́nù ìwé tán pátí 13 years iná ti yọ complete body òbó tèmi síta? Ṣé o gbọ́ rí? Orí ẹ burú bí orí eégún tó ń léwèrè. Ìwọ àtàwọn tó gbéṣẹ́ fún àtàwọn tó ń gbéṣẹ́ fún, orí gbogbo yín jọ burú dànù. Ọ̀dẹ̀, mò ń gbọ́ ẹ, kí ló sọ? Kí ló sọ?
Tí bá ń fẹ́ ọkùnrin, máa ń dọ́kùnrin pa ni.
Ó mọ iye ọkùnrin tó ti kú mọ́ ẹ lórí. Bá ń wẹ́sẹ̀ bẹ́ẹ̀ wọ́n bá ń wá fídíò ẹsẹ̀ ọkọ ẹ̀ níbi tí pò yẹn ti wà lábẹ́ bẹ́ẹ̀dì. Ó lò sí ẹja gbólé ìtàn, mò ń gbọ́.
Tó máa gbé baby sí, tó máa gbé baby sí inú mọ́tò ọlọ́pàá, ò ní dá wọn dúró. Bí ìmọ̀ pé kọ́ ọmọ ló gbé igbó mú un.
Jẹ́ ń gbọ́.
Ọmọ pé 16, ó da gan ni.
Ẹ̀wọ̀n àwọn olórí burúkú, wọ́n ní èmi o, wọn ò pè mí sínú fíìmù olóṣó olódo. Ẹ ń gbọ́, olóṣì olóṣó olódo. Jẹ́ ń gbọ́ ẹ, wọn ò pè mí sí fíìmù olóṣì olóṣó olódo. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ẹnikẹ́ni máa lọ ṣe fíìmù olóṣì olórí burúkú olódo yín lọ́wọ́. Ẹ kó ṣì dànù ń bí kẹjá aré ti gbọ́ràn. Wọ́n invite yín sí party, ẹ máa máa bórí burúkú kiri ni torí pọ́ọ̀sì 20,000. Ẹ láṣọ ọlọ́run ẹ láyé, nothing to show off. Ẹ ṣe àfẹ́kàn rí Lizzy. Àfà Lizzy ní gbogbo ayé ń gbà tiẹ̀. Lizzy ti lọ tẹpá mọ́ṣọ́dẹ̀ gbódòdó dání kó ṣì.
Kan.
Ń fa àwọn ọmọ ọmọ ìgbé drugs, cocaine. Ẹ ń gbọ́, sọ̀rọ̀ sókè wèrè, òye dàtọ́ mi.
Èyí àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé, wọ́n ló gbé jọ àṣejọ́ kì ní Thomas ọ̀nà tó ń mú gbó.
Ẹ gbọ́. Ẹ ti gbọ́, àkọ́bí ẹ̀ jọ̀ǹkì ni Thomas, ìyẹn náà mú gbó. Ẹ sábọ́ọ̀dù bímọ mẹ́rin, àwọn ọmọ ẹ̀ bímọ mẹ́ta. Ẹja, kí ló ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀? Gbogbo àwọn ọmọ ẹ̀ méjèèje, kí ló ṣẹlẹ̀?
Ó bá yá ọmọ méjèèjì.
Ẹ gbọ́, ìwọ tí gbogbo ayé àwọn ọmọ ẹ̀ méjèèje ti bàjẹ́, wọ́n ló fẹ́ sọ̀rọ̀. Orí ẹ ti burú, orí ẹ ó ti burú, orí ẹ ó ti burú. Ẹ sábọ́ọ̀dù, orí ẹ ti burú. Bọ́ síbí, ó yá, sọ̀rọ̀ fún wa ká gbọ́.
Gbogbo fíìmù Àjàrà Bùkà tí ò gba award lé lórí.
Ẹ ṣáà ti mọ situation òbò ẹ, ẹ ṣáà ti rí àwọn ọmọ ẹ méjèèje, ayé wọn ti bàjẹ́, àtọmọ ọmọ àtọmọ. So kò lè mọ fíìmù tó gbà wọ́ọ̀dù ó di eyín ẹ. Olórí burúkú fíìmù ẹ̀sìn èpè, fíìmù ẹ̀sìn olóṣó olódo, olóṣó olóṣì olódo tó ń bá kiri. Ó ti eyín, wọ́n ní láti ba ayé èèyàn kan jẹ́ kán lè bá promote fail fíìmù.
So bá ẹ ṣáà gbà ká mú, ẹ mọ condition òbo ẹ̀ náà. Àti 13 ló ti bẹ̀rẹ̀ ṣe olóṣó, ẹ mọ̀. Ẹ these people blackmail wrong person, na you be their karma, dem go dey regret. Oh, wọn kì í dá má ṣe lẹ́kun. Wọ́n ń sọ fún wọn pé comrade ni mí ní oṣù. Comrade yàtọ̀ sí activist. Activist tó ní dangbana ṣoko, òun náà máa ń pè ní comrade. Ṣé ń gbọ́? Ẹ máa gbọ́ lọ.
Tó fail, Ìyábọ̀ wà ní gbogbo fíìmù ìyàwó ọjọ́ kan, gbogbo Ìyábọ̀ wà ń bẹ̀ wá.
Ṣé ń gbọ́ lórí burúkú? Ṣé mi mo ní fíìmù ọjọ́ kan? Ẹ máa gbọ́ orí burúkú tó ń ṣe kiri nìyẹn. Wọ́n á rẹ́ni tó ń ṣe dáadáa, wọ́n á fẹ́ fi kọ́ra láti bá tiẹ̀ jẹ́. Àwọn àgbákò olórí burúkú olóṣó olódo òfò tó ń gbé kiri ń sìn, wọ́n fẹ́ pákéjì ẹ̀. Kò sẹ́ni one of you tó lè bá kò fò the first lady, kò fò Tinubu ẹ̀ lè bá owó náírà bẹ̀tẹ̀ ẹ̀ lè bá ìtàn feature mẹ́yìn èèyàn. Ṣé mi ṣàlàsàrì kan ló ní ìyàwó ọjọ́ kan? Gbogbo information olórí burúkú tán fún wèrè kò dúró gba information. Ọmọ tí ò dúró gbẹ̀kọ́, ṣé wèrè yìí tí ò dúró gbẹ̀kọ́, ó wá purọ́ fún wa, òun lọ boarding school, ó yá, ó tún ní ẹ òun lòún dáná ra, òun lọ yé jídé. Àtẹ́tìn lòun ti bẹ̀rẹ̀ iṣẹ́ sugar daddy. Ẹ máa gbọ́ eléyìí olórí polo bí èpo ọsàn yìí, eléyìí tí ó láyé yìí, eléyìí òpònú, eléyìí ọdẹ Ìbàdàn, òpònú Ìbàdàn, ìbànújẹ́ Ìbàdàn, òfò Ìbàdàn, abirùn Ìbàdàn, ẹni ẹ̀sìn Ìbàdàn, ẹni òfò Ìbàdàn, ẹni èpè Ìbàdàn. Ó ti lọ látẹ̀sí, kò rí nǹkan kan mú bọ̀. Ìyá ìlú òyìnbó ọ̀nkì yín, 40 something years in abroad, zero ló bá dé. Òṣìlẹ̀ ọjọ́ alẹ́ yín ṣe. Nǹkan kan ṣo tó jẹ́ achievement yín, òun nìtẹ́nu òbò yín tán yọ síta, tán rántí kìbọ̀ òun padà. Ibi tí yẹn dẹ̀ máa gbà wọlé, ó ti há, yẹn ò lè wọlé mọ́. Ẹ not one shred of evidence. Ajẹgbodò làwọn eléyìí, ayé tí wọ́n ti bàjẹ́, wọn ọ̀tá wọ́n máa wẹ́ lòmíì kẹ́ ẹ lè bá rò pé nìyẹn náà ta. Success ni kò fún Tinubu. Ẹ tí ì rí bá, ẹ lè bá, ẹ lè bá. Ẹ I feel like dashing this woman 1 billion. I am ah Tómisìn. Ẹ jẹ́ ká so àwọn tó máa ń ṣe dáadáa ní society, ẹ jẹ́ káwọn olórí burúkú yìí kúrò, káríran rí wọn, kárí wọn fi ṣe nǹkan àwòkọ́ṣe rere fáwọn ọ̀dọ́. Ẹ dẹ̀ lè rí ìran Yorùbá kankan kó condemn wọn tó rántí rora wọn pin. Àwọn Yorùbá gidi, Yorùbá àtàtà tó gbọ́n tinú tìta ló kọ̀yìn sóṣì tó ń ṣe yìí. Máa gbé fake life òṣì ẹ kinní kan o, fíìmù olóṣó olódo kan o, ìyẹn ni fíìmù o, àwọn fíìmù kinní kan kinní kan. That's how you compare your life. That's why you fail woefully. Ọlọ́kọ alọ́kọ, ẹ lọ wá material wá tẹ fẹ́ fi subject ẹni yẹn sí ridicule, public ridicule. Àmọ́ ẹ̀yin ò fẹ́ kan látàárọ̀ dalẹ̀ àgbétì ní gẹlẹ́rà àmúbọ́ tó mẹ́jọ òjijì nínú ibú ó ti bá yín. Àmúbọ́ ni. Kò sí bọ́kùnrin yẹn ṣe lálùbáríkà tó ẹ bá palẹ̀ mọ́ owó ẹ̀ láàrin few hours. Bó bá dẹ̀ ti tán, ẹ kó bàtà sábíà, ilé yá, ẹ tún lọ next bus stop, next customer. Ó ń gbóná, ẹ wò bò kọ̀bìlì, ó ń gbóná, ẹ wò bò bàbà, next. Abatúró ló ṣí ẹ̀dá kan tétí ẹ ti di látinú síta tí ngbà tá à ń pariwo yìí, tá à ń pariwo tán rò pa àwọn òbá náà àtẹ́rí sí. Ẹ wò, wọ́n tún ti ṣubú nínú last bus stop, wọ́n ti ṣubú o, gbogbo ẹ̀ tún ti dàrú o. Wọ́n fèkì títí, wọ́n tún lọ wárú màtíríà tí yẹn ń gbé lẹ̀ kẹ́ lè bá rò pọ́n jọ wà. Ìyẹn dẹ̀ ti kó bàtà sábíà, owó ti kú wàsó, ẹni orí yóò dilé. Ẹ ti ẹ̀ rántí kí wọ́n kú oríire. Ẹ kó ṣì, ẹ kó ṣì, ẹ kó ṣì ẹ. Èmi náà fojú wọn mà bó wọ́n ti ṣó mi. Irọ́ o, fíìmù tèmi ò ń ṣe fíìmù olóṣì olóṣì olódo o. Kò fọ́ Tinubu là ń sọ o. Kí ló fẹ́ wà nú ọpọlọ wọn? Kí làwọn yẹn fẹ́? Kí náà fẹ́ yà? Kí náà fẹ́ dà? Kí náà fẹ́ kọ? Kí ló wà nú ọpọlọ wọn? Kí náà fẹ́ kọ sílẹ̀? Kí náà fẹ́ training? Kí náà fẹ́ oore? Kí nípa wọn fẹ́ ṣe fẹ́ pọ̀n? Kí náà ní tán fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́? Ìgbà téèyàn dé, òun olóṣù olódo, òun olóṣù olóṣì olódo. Ọpẹ́lọpẹ́ Tí ò bá sọpẹ́lọpẹ́ disco tàlàsó disco bẹ̀rẹ̀ ground, owó olóṣó olódo ò lè yọ. Ẹ wojọ́ tán ti ń rùn pa, tán ti ń forí polẹ̀. Ẹ wọ́n yáwó kò yọ, wọ́n ò rí san. Ẹ jẹ́jẹ́ mi kúkú jókòó. Native soup, ẹ̀yin ò gbádùn ẹ, gbájọ́ máa gbádùn ẹni.
Ṣe èyí ní tó ṣẹlẹ̀ tí ó kọ́kọ́ fàjà àwọn ènìyàn sani ni pé ó ní kí Ìyábọ̀ má bá Tóyìn Abraham sọ.
Olórí burúkú, story eléyìí ló kọ́ wa níbi pèmí láǹtí àbí má pèmí láǹtí. Olòṣì olórí burúkú, tán bá ti ṣaburú tán, wọ́n wá máa wá nǹkan tán máa fi cover aburú yẹn. Ẹ máa gbọ́ story tí gbogbo wa mọ̀, àwọn olórí burúkú agarasha, story tí gbogbo wa mọ̀ tó ṣojú èmi àti yín báyìí, tó rántí mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn memory don lose ni. Wọ́n ní láti gbórúkọ eléyìí wá, wọ́n á fi mọ́ra. Ẹ lè mọ̀ páwọn náà ń ṣiṣẹ́ bí òun òkúkú níṣẹ́ àṣiṣẹ́ bí a máa rẹ́rìn lábẹ́lẹ̀, wọ́n máa gba ransom. Ah, mo ti gbọ́n, mo ti gbọ́n wo àṣejù ní station o. Lizzy Anjorin ti wà okay. Native sọ pé how I wan sleep this night like this. Ẹ máa gbọ́ bọ́n ṣe ń hun fún wa. Ẹ bèrè pẹ́ẹ́rì wọn dà, ẹ̀rí dà. Mo yá ya dànù, mo ya sí máa ń yú. Ẹ jọ o, mi lè parọ́ rọ́bà báńdì òbò. Ẹ jọ bomi ojú síkíní lọ. Ẹ jọ Ọlọ́run, ẹ kó sì dànù, ẹ kó sì sọ̀hún ní kíni.
N tó fàjà àwọn kankan nìyẹn. Ìjọ tó máa ráyè, mo ti gbọ́dọ̀ yẹn pé mi ò tètè rí àti sọ̀rọ̀ just like.
Àwọn tó gbọ́rọ̀ fún ẹ náà ló máa jẹ gbá. Wọ́n yẹn gbé tàǹtí fétí àwa nìyẹn, wọ́n ṣe gbé tàǹtí fétí àwa nìyẹn. Ẹ jẹ́ bá bá ẹ gbá lọ gbé sítórì yẹn wá. Ayé etí yẹn, ẹ̀yin ò ṣiṣẹ́, sítórì lẹ máa ń gbé kiri. I am tó mi sìn. Ẹ story bọ́n ṣe máa ń wá story, story làwọn ń gbé kiri, òun náà ṣe níláárí nínú ayé. Ìdí tán ṣe tí ìrìlé kọ́ nìyẹn, má bínú o. Ìdí tí wọ́n ṣe tí ìrìlé kọ́ nìyẹn o, àfi kẹ́ ẹ má bínú sí wọn. Ìdí tí wọ́n ṣe ní mọ́tò lẹ́sẹ̀ nìyẹn o, ẹ má bínú sí wọn o. Ẹ ti rí story náà máa ń wá kiri o. Ẹ ṣáà gbọ́ story Àríkẹ́ lánàá. Ta ló tó bá sọ fún yín pé wọ́n gbé story Àríkẹ́ lọ ni, ṣe máa believe ọmọ ọlọ́mọ? Mo báǹkì dà brọ́dà mi. Ẹ mọ̀mọ́ tó jẹ́ pé ó ti fẹ́ máa kọ́ ẹ́stéètì ojú oorun sí ẹ pé mo ti gbá yẹn blocking lára àwọn ọmọ ní 10,000 ni.
Ìyá àjàrà àbúkà tí mo ṣe mo máa wá àná mo fi big machine.
Olórí burúkú, ẹ wo orí, ẹ wo orí olóró, ẹ wo orí olórí burúkú. Ó sì ń gba ẹpọ̀n bóyá wà yìí, ó sì ń jẹpọ̀n, kò lè kú o. Bẹ́ẹ̀ róbò kọ̀bèlè, ẹ̀yin náà rí súrà òbó olóṣì ni. Ẹ wo orí olórí burúkú, ẹ wò àwọn ọmọ méjèèje. Auto Bola kọ́ mi ẹ̀ kí n wá fún ìyá tiẹ̀ jẹ́ kí n tó lọ. Kẹ́ ẹ pógún ẹ máa jẹ gba lọ ni. Ẹ lẹ́nájì mi, èmi gíràn fúnra mi. Ó bá ti ń gbọ́ warrior, sọ pé gíran nation, warrior, gíran nation, gíran gidi. Ẹ wo lórí burúkú, ẹ wo orí pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ lé, ẹ wo súra ọrùn olórí burúkú, ẹ wo etí, ẹ wò ya, ẹ wò ya, gbogbo orí ti jẹ tán. Ẹ wò òbò náà tà láti kékeré, wọn ọ̀rọ̀ játa. Olóṣì orí ẹ̀ dàbí apẹ túwó, arìndìn àgbàlagbà, akíkanjú òtòṣì. Auto Bola wọ́n máa bọ̀ kẹ́ ẹ pé 50. Tó bá mọ therapy tí ṣó tí mò ń ṣe fún yín, tó bá mọ therapy tó ń fún mi. I'm not from Ìbàdàn, àwọn Ìbàdàn, ẹrú Ìbàdàn ni mí.
Àwọn ọkọ mi nìbàdàn, ẹ má lọ sọ pé ẹ mi ì ṣe Ìbàdàn sọ́ni máa fún mi lówó oúnjẹ. So ẹ já gbélé ká tó máa lọ.
Tó yẹ yín ṣẹ́rí dog style pé oríṣiríṣi.
Ẹ
Kò sí ẹ tó ṣe dog style tí, but owó tó wá ní àwọn system kan a máa ń pè ní elége.
Ìyẹn style.
Ìyẹn ni mo fi kọ́kọ́ tó máa fi ń ba ayé ọkùnrin jẹ́ nígbà tí mo wà ní Ṣàngó Òde. Tí
Ìyẹn ní 13 years tó ń gbé sugar daddy. Ẹ máa ń sugar daddy tí ń rún ẹpọn wọn tó ti hard yẹn. Ẹ máa gbọ́.
Ọkùnrin bá ti ṣe báyìí, yẹ pé ọkùnrin kò ní control.
Bẹ́ẹ̀ni.
Ìjọba tẹ bá ti báyìí, ó ti bàtẹ bá ti ṣe báyìí. Tó bá náà wá ti bá dẹ̀ kan náà bá kàn yẹ̀dí ni. Ọ̀gá ó ti kó lójú rẹ̀. Ẹ tún bá fi sí, ẹ tún yẹ̀dí. Wọ́n gbẹ́ yé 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 yé.
Achievement akíkanjú ẹ̀sà rubbish òun lẹ̀ ń gbọ́ yẹn. Ẹ ti rí.
Inú ọmọ ọrùn mímọ́ ṣe bẹ́ẹ̀ mọ̀. There's so many things tí ó jẹ́ therapy.
Therapy ní kọkùnrin kẹ́ fún doggy kẹ́ yẹ̀dí. Owó kì í ṣe therapy tiẹ̀. Kó o ralẹ̀, kó o kọ́lé, kò ń ṣe therapy tiẹ̀. Táwọn China bá ṣe báyìí, láìfẹ́ ò lè wà repair mọ́ ní mí nìyẹn. Gbàtí gbogbo ọmọ ẹ̀ méjèèjì ti ya wèrè, kí lẹ expect? Kò sí bóyá fẹ́ make ẹ̀ mọ́. Auto nuisance, bọ́ síbí ń tiẹ̀, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí, yá gbádùn ẹ, ẹja tún gbélé.
Ẹni tó bá fẹ́ gbọ́ lónìí kó gbọ́, ẹni tó bá dẹ̀ fẹ́ gbà kó gbà. Lizzy
Ẹ má bínú o. Lára àwọn olórí burúkú alápá má ṣiṣẹ́ tá à ń sìn àwọn ni. Ẹja gbọ́ allegation tiẹ̀ náà.
Ti pa èèyàn gan. Lizzy, ah, Lizzy ti ṣe bàbá nǹkan burúkú, I'm telling you.
Gbogbo ọ̀rọ̀ tó sọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ tán kí n wá lọ gbé receipt olórí burúkú yìí síta. Ẹ̀rù èèyàn á tún bà yín. Ẹ máa gbọ́.
Tí Lizzy bá gbá èèyàn, tó bá rí i pé àṣírí fẹ́ tú, ẹni yẹn, next tó bá ṣẹlẹ̀ sí yánkì ni tó bá gbọ́.
Ẹ má gbàgbé lè ló ní Alhaji Wasiu lájà alẹ́ o. Ẹ jọ, ẹ̀yin family member mélòó lẹ ra lẹ̀ lọ́wọ́ mi tẹ́ ẹ ti kọ́lé? Wọ́n á máa dẹ̀ sọ́rọ́ eléyìí, ìwọ náà ò ní sọ̀rọ̀. Ó kẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ rajà, wọ́n mọ tán ń ṣe. Ẹ máa wọ àwọn olórí burúkú akíkanjú amrọ̀bà, olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́rò ẹ̀ tán. Auto Bola, kí n wá lọ gbé receipt ẹ̀ wá, reason tó ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ máa gbọ́.
Pé yánkì yánkì yánkì, wọ́n á yánkì ẹ̀ yánkì.
Eléyìí sìn ó tó yìí, kò sọkọ, kò sálè, ó ṣépè fún ìyá ẹ̀ ní gbogbo wọn tó ń ṣaburú yìí, gbogbo wọn ló ti ṣépè fún ìyá wọn. Ó ṣépè, ó lájẹ́ níyà òun bó ṣe wà yìí. Ó tó yìí, kò láyé. Every month ló máa wá ń sunkún. Tó bá níbi tó ti ń sunkún, tó ti ń tọrọ owó ilé ẹjọ́ ẹ fún mi ẹ. Tó bá níbi tó ti ń sunkún, tó ti ń tọrọ owó ilé ẹjọ́ ẹ fún mi o. Àhá, God bless. Òun ní nadi woman, òun ni ẹ máa wò.
Lizzy Anjorin, èmi Bọ́lá ni mo kọ́kọ́ di tẹ̀tẹ̀ nígbà tí Bísí wá sọ wípé òun ti jáde ń sìn. Tí Bísí bá bí Bísí omi yìí sọ pé kó má wá fún mi o, tó gbogbo yín, but mi ò fẹ́, mi ò mo fẹ́ tó bá ti lẹ́lẹ́yọ̀rọ̀ lọ.
Ẹ máa gbọ́ gbogbo allegation ní àṣírí ẹ máa tú sí, máa lọ gbé nǹkan kan wá wẹ̀ wò, máa gbọ́.
Kọ́ tó fàbọ̀ wá fẹ́ débẹ̀ nìyẹn, because ẹjọ́ tó wà níwájú Ọlọ́run kọjá ẹjọ́ sìgá àti igbó. Ṣùgbọ́n tá a bá ti ráwọn nǹkan báyìí, àkàn ní rí nǹkan tó jẹ́ pé ó lè ba orílẹ̀-èdè wa jẹ́, kàdé máa ń wèbè ká máa gbójú sẹ́gbẹ̀ gbójú sẹ́gbẹ̀.
Lizzy tó ní kẹ́ ẹ wá ralẹ̀, kẹ́ ẹ kọ́lé, Lizzy tó ti ń talẹ̀ tipẹ́tipẹ́, tó ń deliver, tó ń bá àwọn èèyàn kọ́lé, tó ń taṣọ, ta gold, ta gbogbo ẹ̀, tó ń ta oil. Lizzy, ẹ má rò pé Lizzy yẹn náà ń sọ fún yín sí o. Ẹni táwọn fi ń júwe Lizzy yẹn, ẹ bá wa bí wọ́n pé jọ́tọ̀ ti lọ lóyìnbó, kí ni contribution tó ń ṣe sí Nàìjíríà? Èní kí ni contribution tó ń ṣe sí ìlú tó wà? Reason tó ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí, máa gbé wá fún yín sí, ẹ máa gbọ́ lọ.
O máa ń torí Facebook pa bí ipò wá láti ṣe.
Mo máa ń tiẹ̀ pa pẹ̀lú òtítọ́. That is why people followed me. Kí n jáde lágùn kòrò, they will listen, torí òtítọ́ ni mo gbé dání. Mo dẹ̀ ń ṣe òtítọ́, mo dẹ̀ ń ṣí wọn lórí láti wá ṣe nǹkan rere sí Nàìjíríà. Ìyá tó bí Governor Ambode, tó bá tàjò gbé sájò, tí ò ní nǹkan kan gidi ní Nàìjíríà, ọmọ ò ní padà wá di governor. Ìyá tó bí Governor Sanwó-Olú, Tí ò bá ní nǹkan àpẹẹrẹ rere kan ní Nàìjíríà, kò bá tàjò gbé sájò, kò bá má padà di governor. Ìyá tó bí bàbá wa Fáṣọlá, Governor Fáṣọlá, tó bá jẹ́ pé kò ní nǹkan rere ṣe ní Nàìjíríà, kò bá tàjò gbé sájò. Olórí oko káàfàtà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí màmá Mọ́gàjí ò bá ní nǹkan rere kan pàtó tó ṣe sí Nàìjíríà, wọn bá máa sọ́fà nílùú òyìnbó ní pẹ̀lú arúgbó ara. Nigerians in diaspora need to come back home, come and invest. Mo ní ilẹ̀ tó ní sí ọ̀fọ̀, come and buy. Àwọn ọmọ yín tó ti ní ìmọ̀ nípa ìwé nǹkan kan nǹkan kan, let them come. They have chances ní political society. Nigerian is more brighter for them than staying in abroad. You know how abroad is being designed. Ẹ máa sìn wọn kú ni. Advance ọmọ ọ̀dọ́ ni. Bó bá lọ lóyìnbó tó lọ ń ṣiṣẹ́, ó yàtọ̀ sọmọ ọ̀dọ́ tó ń gbà sílé Nàìjíríà. Ìyàtọ̀ ni wípé wọ́n á ní kí wọ́n máa ṣe àwọn courses kankan, wọ́n á dẹ̀ máa package ẹ̀, wọ́n dẹ̀ ti design owó tó ń pa ń bẹ̀. Tó o bá ṣọ́ra, ò lè rí nǹkan kan mú kúrò. Ṣé ohun tó ṣe yẹn ẹ́?
Mo ní ẹnu show Pro Max.
Ẹnu show Pro Max. You don't understand? Ẹ máa bọ̀, ẹ pè mí. Èmi nílẹ̀ tí mò ń tà, 50% discount. In the next one year, ẹ lè má bá ní price yẹn mọ́. In the next 6 months, ẹ lè má bá ní price yẹn mọ́. Ilé làbọ̀ sí mi oko. Come and buy property from me. I have a genuine property. I've been doing it before and I'm still doing it. I've been able to mount this social media because mo gbé òtítọ́ dání, mo dẹ̀ ń sọ̀rọ̀ làákàyè. Auto Bola, ìwọ ló sọ fún wa pé Wàsíù lájàlẹ̀, ìwọ ló dẹ̀ lájàlẹ̀. Àbí òkú ọmọ tán fi rán ẹlẹ́wọ̀n ní South Africa, ó gbé òkú ọmọ, wọ́n dẹ̀ la inú ọmọ yẹn, wọ́n bá cocaine bẹ́ẹ̀. Ọjọ́ tó ti ń sọ ilé lòkú ọmọ, ilé ìlájà ọmọ, ilé ìlájàlẹ̀, èèyàn mélòó ló ti lájàlẹ̀? Gbogbo àwọn tó ga nílẹ̀ Yorùbá lẹ́ ń ba ayé wọn jẹ́. Ibi tẹ́ ẹ bá yé Yorùbá jẹ́ dèrè, ńgbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ orí burúkú fracas yìí ní Yorùbá pàdánù gbogbo property wọn ní Nàìjíríà. Gbogbo Yorùbá tó ní ṣọ́ọ̀bù ní Yaba, wọ́n tà á dànù ni due to nǹkan tó ń gbọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ilẹ̀ Nàìjíríà ò dáa. Gbogbo Yorùbá tó ní ṣọ́ọ̀bù méjì mẹ́ta lẹ́kọ̀ọ́, wọ́n tà á dànù ni torí ohun tẹ́ ń set síta pé Yorùbá ò dáa, ilẹ̀ Nàìjíríà ò dáa, Èkó ò dáa. Ibẹ̀ làwádẹ́wà àjápá, and we are doing well because ayé rí òtítọ́ lẹ́nu mi. I work for it. Wọ́n rí bí mo ṣe ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ rí pé mo ń ṣoríire. Bọ́lá, if you want to mount social media like Lizzy Anjorin, gbé òtítọ́ wá, wá sọ̀rọ̀ fún wa nǹkan tó lè ṣí wa létí. Come and tell us what will benefit the society. We will all listen to you. Bàbá yìí ò ní o, she only want attention. Reason tó ṣe ń bà mí jẹ́ nsìn, máa gbé ẹ̀rí síta tí gbogbo yín máa lanu ẹja gbọ́tán.
Dáadáa fáwọn èèyàn lórí media yìí nígbà yẹn, tó bá kọ́kọ́ bẹ́ẹ̀ ní sí pásítọ̀ tó kó ṣáà máa ń wérò, tó bá jọ̀dọ̀ Sunday ni wàá yí síbẹ̀.
Àbólórí burúkú nìyẹn, ẹ̀ta ló ń wérò. I'm a superstar. Mo ṣe fíìmù, mi ṣe fíìmù. I'm a superstar. Àbóyá wèrè, ta ló ń wérò? Ojú ìyá ẹ fọ ni. Anyway, olórí burúkú ni o taṣọ òjé èèyàn, ó lọ lóyìnbó òjé èèyàn, ó rà àwọn aṣọ tí máa ń wọ̀ ni. Tó bá lọ́lá ní Nàìjíríà, tó bá ń gbé lẹ́ni wẹ̀dí owó, tó gbọ́dọ̀ mọ Lizzy. Ó mọye Ghanaian tó ń patronize mi ni, ó máa yá àwọn Zimbabwe tó ń patronize mi ni. Lójú Uncle Sunday Igboho, ìyàwó president kan nílẹ̀ Áfíríkà yìí, ọjà tó bẹ̀ mí, Uncle Sunday ń gbọ́ ohun ẹ̀, mo fi sí speaker. President láfíríkà, ìyàwó lé ẹ̀, èmi mo fún jewelry àtàṣọ. Bọ̀dá Sunday can testify to it. Bọ̀dá Sunday blogger ni wọ́n. Ti ń bá parọ́, tíjà bá ṣẹlẹ̀ lọ́jọ́ kan, wọ́n lè tú mi bò. Òtítọ́ ni mo múlẹ̀. Bọ̀dá Sunday ò dẹ̀ ń báyàn parọ́. Tó bá jẹ́ society woman tó gbé dání, wàá wo Lizzy oníwòkẹ́, àfi tó ń bá fajé tó ẹ lókù, àfi tó ń bá fajé tó ẹ. Àbóyá wèrè, o mount social media, tó bá sọ̀rọ̀ Sunday, wàá gbẹ́nu sí. Ṣé mo tẹ̀ ṣe case bọ̀dá Sunday Igboho rárá? I was just telling Esabod pẹ̀lú ṣì torí kí ló kàn mí? Crowd tí ń lè mí wá. Tí n bá wọṣọ ẹyọ kan, photoshoot mi ẹyọ kan, ó pè mí ju show lọ. Mo mọ̀ọ́mọ̀ ṣe show láti deliver àwọn Nigerians tẹ́ ń dọ́gbọ́n gba bára lọ́wọ́ wọn, tẹ́ ń jẹ́ kán tàjò gbé sájò. Iṣẹ́ Ọlọ́run ni mo ṣe, bí ẹni tó ní church ní gbogbo nǹkan tí mo ń ṣe, bí ẹni tó ní church nìkan tí mo ń ṣe. Tí n bá kọ̀ jó lásán, mo ti wà okay. Tí n bá jó, lọ wo views mi, lọ wo comment mi. Bọ̀ mo mọ̀ pé tí n bá ń jó láìtó àṣírí yín, ó léwu.
Torí ẹ máa ń parọ́, ẹ máa ń ba tèèyàn jẹ́. Ayédègbà tiẹ̀ náà ń wù ẹ́. Tó bá ń parọ́ mú ẹ tó dákẹ́. Silent means consent. Silent means consent. That is why mo ṣe ń wá fún yín. Ìlú òyìnbó lẹ́yìn wà. Níjọ́ tẹ́ ti débẹ̀, ẹ ní nǹkan kan ṣo tẹ́ ẹ kó jọ tẹ́ ẹ lè fi dá wa lẹ́kọ̀ọ́ pẹ̀lú òyìnbó yìí o, ẹ lè ṣe báyìí, ẹ lè nothing. You don't give us story. You always, ìlú tẹ́ ti kúrò, ẹ tún wá garùn, ẹ tún máa bà wọn tó wà ń bẹ̀ jẹ́, torí ayé yín ò dá nílùú tẹ́ ẹ sá lọ. Tọ́ bá ní Nàìjíríà ṣì máa dùn, ojoojúmọ́ ni Nàìjíríà ń dùn fáwọn tó gbọ́n, tó béèyàn gidi ṣe bíi títí wa. Owó wà Nàìjíríà, báwa ṣe wá ralẹ̀, kọ́kọ́ wá ralẹ̀. Bí tó bá ti ralẹ̀, ọmọ ẹ lẹ́tọ̀ọ́ láti jẹ́ governor, senator, rep. Pèmí kó ralẹ̀. Ibi tó bá ralẹ̀ sí, ó ti dọmọ ìlú yẹn. Ọmọ ẹ dẹ̀ lẹ́tọ̀ọ́. Gbogbo àwọn bàbá tó ní Glo yẹn, wọ́n ti fìgbà kan hustle ní UK, wọ́n padà wá sílé, wọ́n wá ṣoríire. Pèmí, I have good properties. Pèmí, anyone tó bá fẹ́, call me. Phone number mi rí, ẹ pè mí, ẹ parí kẹ́ ẹ sọrú, ẹ sọ bọ́jẹ̀tì yín. California Paradise tó wáyé pé bẹ́ẹ̀ ló ti fẹ́ ralẹ̀, pè mí. Tó bá lọ́mọ tó mọ̀ pàjẹ́ kọ́ fún ẹ fọwọ́ jẹ gúgúrú ìsìn káwọn ọmọ yín tó marry. The only thing tẹ́ bá lè get hold of them to achieve, tó bá ti marry tán, ìyàwó amúwọ́, ọkọ amúwá lọ̀rọ̀ lú òyìnbó. Ìwọ ìyá kẹ̀dẹ̀ ní nínú kan gún ẹ lábẹ́rẹ́ cancer, torí wọn ò prepare home fún yín. Dúdú ni yín, àlejò ní yín bẹ̀. Ìyá kan fún yín lábẹ́rẹ́ cancer kẹ́ máa, àbí kán lọ wá àìsàn kan tó pẹ̀lú òyìnbó olórí burúkú kan kan fún yín, ọ̀ká àwọn ọmọ yín ní kẹ́ padà sílé. So make a white sunshine, do the right thing at the right time, don't waste away. Wẹ́sàbọ̀dù sìn in the next 10 years, nínú kan gún olórí burúkú lábẹ́rẹ́ wèrè, ọkọ̀ kú dànù, ọ̀kan ti padà sílé torí kò lè rí home, kò lè rí home. Àbí wèrè iná fẹ́ fi sí home? Ẹ máa gbọ́ ohun tó ṣe sọ o.
Àwọn Yorùbá tó bá yá, wàá tún kọjú sí àwọn kiri kan kiri kan, ìgbádá kodò kọ́ wá sẹ́sùn ìgbà Lizzy Anjorin.
Olórí burúkú ni ìyá ẹ̀ tó ṣépè fún. Olórí burúkú làwọn ọmọ tó tara ẹ̀ jáde náà tó Bọ́lá. Ìgbà tí mo wá ń pè wọ́n, ṣé wọ́n wá dáhùn? Ó mọ iye èèyàn tó ti ra California City. Mo pè wọ́n, wọ́n dáhùn, tó wọ́n bó ti tọ́ lẹ́nu mi. Ìgbà tá a pè wọ́n ní 3 years ago, ilẹ̀ tí wọ́n rà, wọ́n lè yìí tó bá máa rà nù, wọ́n sì á jẹun kánú gidi. Ilẹ̀ tá a pè wọ́n fún three tẹ́ ní kọ́ má rà. I have nothing to lose. Ilẹ̀ mi òkúta. Mo ní àwọn bankable client. Mo ní reason tí mo ṣe ń pe Yorùbá, torí tó bá dalẹ̀, ọlọ́mọ á mú tiẹ̀ wọnú ilé. Orí ẹ ti dàrú, ó ti ṣí èrè, orí àwọn ọmọ ẹ ti burú. Auto Bola lọ pé ọmọ ẹ ó yá wèrè, gbogbo eré bíi ẹlẹ́dẹ̀ ẹ̀gùn, ó ti ṣí èrè. Olórí burúkú, olè, ó wá tọrọ bára ni, ó lè lólórí burúkú yìí o. Máa play ẹ̀sìn ẹ̀ fún yín sìn, máa play ẹ̀sìn ẹ̀ fún yín. Ẹ ṣáà máa jẹ́ àgbọ̀lọ̀.
Èmi ni mo kọ́kọ́ dìtẹ̀ tiẹ̀. Ṣé wọn pé màmí mo máa ń fẹ́ ó mọ̀ pé látijọ́ tó máa sọ pé káwọn èèyàn match lórí media yìí.
Mú kíní wà, ń rè ń rè.
Àbí kó match mi, match pẹ̀lú anybody. Kò sí anybody tèmi àti ẹ̀ wà compatible lórí media yìí nínú gbogbo yín tẹ̀ ń sọ̀rọ̀.
Rí náà, ọkọ rí ó wà ń bẹ̀.
Because there was a time tẹ́ ẹ̀ fún mi lówó tí kì í tẹ́ ẹ̀ ṣe pé bí mo gba nǹkan kan tí mo speak gbogbo yín.
Owó gangan ló ń wá. Ẹ jẹ́ n tú àṣírí ẹ̀ fún yín. Owó gangan ló ń wá. Ẹ jẹ́ n tú àṣírí ẹ̀ fún yín. Àwa play ẹ̀tàn lọ́la, but pending that time, ẹ jẹ́ n tú àṣírí ẹ̀ fún yín. Owó gangan ló ń wá. Auto Bola òun rè, ẹ máa bọ̀. Orí Esabod ló lọ pẹ́ síta kó wá ṣẹ̀sìn. Esabod rí pé ìyá yẹn ti pọ̀ jù lórí òun, ìwọ náà dẹ̀ wà. Ẹ máa bọ̀, ẹ wá wọ Auto Bola. Báwo mo ṣe fẹ́ ṣíná? Ẹ jẹ́ nǹkan fi hàn ẹ̀yin ará Instagram, ẹ̀yin ará Facebook rádà. Owó ló lórí burúkú wà. Mò ń bọ̀. Oh God, mò ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ n fold kìíní, ẹ jẹ́ n fold. Ẹ jọ̀ọ́, ń bọ̀, mò ń bọ̀. Ẹ wà sírí ẹ, ẹ wò, ẹ já bẹ̀rẹ̀. Kí lẹ rí tó ṣe? Ó pè mí, ẹ rí pé mi gbágbó ẹ mọ́. You said you wanted to call me. Is there anything you want to tell me? Ẹ ti ró lórí burúkú. Ẹ rí bóyá ń pè mí. Ẹ já gbọ́ voice note yẹ láti ilẹ̀. Ẹ gbọ́.
Tí mo kàn fẹ́ sọ nílé, mo rí pé maybe you are so busy. I want to tell you that mo ṣe fídíò kan nípa Sọjí, so and àwọn tó ní tó máa ń sponsor, tó, I mean, tó máa ń gbéṣẹ́ fún, tó máa ń polówó.
Ṣe gbọ́.
Mo direct chat yẹn sí that lady wọ́n pè ní bóyá CQ Beauty or so, Sunday.
Ẹ ń gbọ́.
So she said somebody, the manager called me.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí n fast in ẹ̀.
She talked to me wọ́n nípa kí ni pé, and I said my mind that ní mo fẹ́ ni pé ìdá kó gbaṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀ ọ̀ kó stop ẹ̀ láti sọ̀rọ̀ Lizzy, kí Sọjí stop láti sọ̀rọ̀ Lizzy. Kó dẹ̀ ní they talk about it, they will take
Ṣe rí reason tí mo ṣe máa ń lọ fún àwọn tó ń polówó ọjà fún ẹ ti rí.
They get back to me. Mo dẹ̀ mọ́ kàn ti bá sọ̀rọ̀. Mo ní tó bá ti sọ pé òun ní gbọ́rọ̀ Lizzy sílẹ̀, then they come gba iṣẹ́ ìlọ́wọ́ because same thing ó máa cover gan. So tí o bá dẹ̀ fẹ́ problem tó máa bẹ̀rẹ̀ sí bá ọjà oúnjẹ náà, bóun náà ṣe ń ṣe láti ṣe fún Lizzy. So he has to make correction immediately. Ó dẹ̀ lóun máa make correction, he will make correction. Mo dẹ̀ mọ̀ pé ti make correction. So we spoke. I mean, the person called me yesterday and also this morning. A sọ̀rọ̀ ní 4, a tún sọ̀rọ̀ ní around to 8 láàárọ̀. So that's what I want to tell you. I'm very sure what the kí lórúkọ ẹ̀, Sọjí ọlọ́wọ́ kúkú 2 by 2, ó máa stop nípa ọ̀rọ̀ ẹ̀.
Ẹni tó ń bú mi nìyẹn o.
They won't talk, he won't talk about you again. So ẹni mo fẹ́ sọ nìyẹn o. Although you don't send me, I just send myself, and that is ní tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún ọ̀nà ìpè.
You don't send me, I just send myself. Ṣé ń gbọ́ o? Ẹni tó lápàyọ̀ ní Lizzy o. Ẹ jẹ́ ń gba sẹ́yìn díẹ̀, ẹ já gbọ́, ẹ já gbọ́.
What the kí lórúkọ ẹ̀, Sọjí ọlọ́wọ́ kúkú.